Láti Niger làwọn eléyìí tí ń wá ṣiṣẹ́ ajínigbé ní Kwara, ọwọ́ ti tẹ̀ wọ́n o. Àwọn afurasí márùn kan lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kwara ti tẹ̀ látàrí ìjínigbé tó ń wáyé lemọ́lemọ́ lágbègbè Òkè Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní gúúsù Kwara. Alhaji Àmùdá ni wọ́n jí gbé ní abúlé Sẹ́gbà, ìyẹn náà lọ́wọ́ fi tẹ̀ wọ́n. Àwọn ajínigbé ọ̀hún, Dambe tó ẹni ọdún 25, Tahiru Roja ẹni ọdún 23, Usman Abubakar ẹni ọdún 25, Umaru Sanda ẹni ọdún 35 àti Umaru Babuga ẹni ọdún 31 lọ́wọ́ pálábá wọn ségi lẹ́yìn tí wọ́n jí Alhaji Àmùdá Sàgbé nílùú Sàgbé gbé lágbègbè Òkè Ọdẹ lọ́sẹ̀ 2 sẹ́yìn. Àwọn afurasí ọ̀hún la gbọ́ pé wọ́n yan iṣẹ́ ìjínigbé láàyò yàtọ̀ sí iṣẹ́ darandaran tí àwọn èèyàn mọ̀ wọ́n sí, tí wọ́n sì ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú gbé lọ ní ìpínlẹ̀ Niger kí wọ́n tó sá wá sí Kwara. Àwọn tọ́wọ́ bà náà níjọba ti wọ́ lọ sílé ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin lórí ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n. Lára ẹ̀sùn tí wọ́n fi kan àwọn jàǹdùkú agbébọn ọ̀hún lásìkò ìgbẹ́jọ́ ni jíjí Alhaji Àmùdá gbé lọ́jọ́ 13 oṣù kejì ọdún yìí. Àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n ló tako ìwé òfin ìpínlẹ̀ Kwara ti ọdún 2006 àti òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 2004, èyí tó lòdì sí ìjínigbé àti ṣíṣe àmúlò nǹkan ìjà olóró lọ́nà tí kò bófin mu. Agbèfọ́ba Maina ní òun dábàá kí àwọn afurasí náà kí wọ́n fi wọ́n pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé. Ilé-ẹjọ́ sì gbà sí lẹ́nu. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.